Ẹ dákun, ẹ jẹ́ a sáré tara wa lólobó. Àní rógun àìṣedéédé ọkàn tàbí ìséèmí ọkàn tá à ń pè ní heart attack. Tí eléyìí bá wá ṣẹlẹ̀, ẹ ṣe àwọn nǹkan wọ̀nyí. Ẹ kọ́kọ́ jẹ́ ká kọ́kọ́ sọ eléyìí. Ṣe rí ọ̀nà méjì ní heart attack yìí pín sí o. Àwọn míì, tí heart attack bá mú wọn báyìí, wọ́n máa dákú lọ ni, wọn ò ní mí mọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn. Àwọn kan wà tó jẹ́ pé tó bá mú wọn báyìí, wọ́n á kọ̀ lọ orí ìjókòó tàbí tó yẹ pé orí ìdúró lọ́wọ́ báyìí, wọ́n á gan síbẹ̀ tó yẹ pé wọ́n lè tara bẹ́ẹ̀ kọ̀ ṣubú. Àwọn yẹn sì máa ń mí díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká wá mú lórí àwọn tó kọ́kọ́ ń mí, ohun tẹ́ máa ṣe fún wọn tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́, ohun tẹ́ gbọ́dọ̀ ṣọ́kọ́ ṣe ni pé ẹ pé emergency number. Emergency number oríṣi méjì ló wà: ti ìjọba tó ń ṣe 112 tàbí 911 níbikíbi tẹ́yìn bá wà àtàwọn tó kù, tàbí kẹ́ ẹ pé emergency number àwọn kan ládùúgbò yìí tẹ́ mọ̀ pé tẹ́ ẹ bá pè wọ́n báyìí, kíákíá wọ́n ti dé láti wá gbé ẹni lọ sílé ìwòsàn. Bẹ́ẹ̀ ṣe wá ń dúró de àwọn tó máa wá gbé wọn lọ sílé ìwòsàn, ẹ gbé ẹni yìí jókòó, ẹ wá pillow kan, ẹ fi sí ẹ̀yìn rẹ̀, ẹ gbé orí rẹ̀ sókè díẹ̀, kẹ́ fọwọ́ gbé àjùgbọ̀n rẹ̀, ìyẹn shin, sókè díẹ̀, kí ọ̀nà àti máa mí ba lè já gerege. Ìyẹn fún àwọn tó jẹ́ pé lẹ́yìn tí heart attack gbé wọn, wọ́n sì mí ni mò ń sọ o. Ẹ wá sọ fún wọn pé ó yá, mí sínú, kó wá fi gbogbo agbára mí sínú. Tó bá ti wá mí sínú báyìí, ẹni kó wúkọ́ láti inú wá, kó ṣe ìyẹn là ń pè ní huffing. Kó fi gbogbo agbára kó fi wú ikọ́ yìí, kó máa ṣe bẹ́ẹ̀ ní ìṣẹ́jú méjì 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 títí títí tí àwọn tó máa gbé wọn lọ sí ilé ìwòsàn tí wọ́n máa fi dé. Ìyẹn làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó jẹ́ pé tí heart attack bá gbé wọn báyìí, wọ́n máa dákú, ẹ máa rí bí wọ́n ti kú ni tí wọ́n ní mímọ́. Ṣe rí àwọn eléyìí, nǹkan àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ máa ṣe fún wọn, ẹ sáré pé emergency number tàbí nọ́mbà ẹnikẹ́ni ládùúgbò tó lè sáré wá gbé yín. Ìyẹn làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ tẹ́ wọn sílẹ̀ lẹ̀ níbi tó pẹlẹbẹ pátápátá, ìyẹn flat surface. Ẹ fi ọwọ́ ẹ fi gbé àjùgbọ̀n wọn sókè, kẹ́ ẹ fi ọwọ́ kejì tẹ iwájú orí wọn sẹ́yìn, kórí wọn wá sókè báyìí, kó dàbí kó wọ́n gbẹnu sókè. Eléyìí á fún ọ̀nà fún wọn láǹfààní láti mí afẹ́fẹ́ wọlé àbí láti gbé síta. Lẹ́yìn tẹ́ bá ti wá ṣe eléyìí, ẹ gbé ọwọ́ yín sí àárín méjì àyà ẹni yẹn gangan, níbi tí àyà ti máa ń ṣe tó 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 ti máa ń mí, tó máa ń ṣe kílo kílo kílo. Ẹ fi ọwọ́ yín tẹ àyà yẹn sínú, ẹ fi tẹ̀ sínú bẹ́ẹ̀ yẹn. Ẹ máa tẹ̀, kẹ́ máa kà é èjì títí tó máa fi pé 20, 20 times. Tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ́, ohun tó wá kù náà ni àwọn olóyìnbó ń pè ní rescue breathing. Èyí ni wípé ẹ máa fi ẹnu tiyín mí sí ẹnu ẹni yẹn láti lè ràn án lọ́wọ́ kó lè bá rí èémí gbé nínú ikùn ẹ̀. Láti lè ṣe eléyìí, ẹ fi ìkan nínú ọwọ́ yín, bóyá ọwọ́ òsì àbọ̀wọ́ ọ̀tún, ẹ fi tẹ imú ẹni yẹn mọ́lẹ̀. Ìdí eléyìí ni pé láti má jẹ́ kí atẹ́gùn tẹ máa mí sí ẹni yẹn lẹ́nu kó gba imú ẹ̀ jáde. Atẹ́gùn yẹn gbọ́dọ̀ lọ sínú ọkàn ẹ̀, inú lungs ẹ̀, kó lè gbé atẹ́gùn wọnú dáadáa. Ẹ fi ọwọ́ yín, ọwọ́ kan tẹ imú ẹni yẹn mọ́lẹ̀, ẹ wàá mí sí láti ẹnu ara titi yín. Bẹ́ẹ̀ bá ṣe ṣe lè lẹ́ẹ̀mejì, ẹ tún padà sórí àyà rẹ̀, ẹ tún fọwọ́ tẹ̀, ẹ tún fọwọ́ tẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe lè ṣe mọ̀ pé ẹ̀ ń dúró de ọkọ̀ tó bá máa gbé yín lọ sílé ìwòsàn. Tẹ́ bá ti ṣe yẹn tán, ẹ tún bọ́ sórí àyà rẹ̀ láàrin méjì, ibi tó ń ṣe kílokílo yẹn, ẹ tún tẹ̀ wọ́lẹ̀, ẹ tẹ̀ mọ́lẹ̀, ẹ máa ṣe lé, ẹ tún padà sórí ìtẹ́ lẹ́nu yẹn, ẹ tún fàtẹ́gùn sí lẹ́nu dáadáa. Ẹ máa ṣe lè títí títí tí ọkọ̀ tí yóò gbé yín lọ sílé ìwòsàn máa fi dé. Ẹ jọ̀ọ́ o, ẹ pín kínní ìka, ẹ fún ẹbí, ẹ fún ará, ẹ fún ọ̀rẹ́, fojú ni wọn, kódà ẹ fún ọ̀tá yín pàápàá. Gbogbo ìtọ́ dára téèyàn bá ṣe yóò padà gbà náà ni. Bí èèyàn bá pín kínní fẹ́ni tí ó ṣe láǹfààní, àǹfààní míì pàápàá yóò padà bá wa náà bí tá a bá dúró sí o. Ẹ má gbàgbé, ẹ love, kẹ like, ẹ share. Èyí tó wá ṣe pàtàkì jù ńbẹ̀, tẹ́ ẹ bá réèyàn tí heart attack bá gbé, ẹ má domi lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ ohun tí ẹ kọ́ ṣe o. Wọ́n á gbé omi báyìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní dàlé lórí, wọ́n á ní ó dákú ni, wọ́n á ní ó dákú ni. Ohun tó yẹ ká ṣe lásìkò ni ká ṣe o. Ìmáa domi lé ẹni tí heart attack bá mú pàápàá yóò ṣe àkóbá fún un sí ni o. Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí fọ́nrán yìí kárí ayé kó ba lè ṣe gbogbo wa láǹfààní. Eléyìí ni ohun tó yẹ ká lè ṣe nílé ní kíákíákíá tá à ń pè ní home remedy fún ẹnikẹ́ni tó bá jẹ́ wípé heart attack gbé kó tó di pé àwọn ọkọ̀ àbí àwọn òṣìṣẹ́ tí ń tọ́jú ẹni ńlé tàbí tí ń sáré gbé lọ sílé ìwòsàn kó tó di pé wọ́n dé o. A ti mọ̀ nìyẹn o. Ohun tá a bá mọ̀ ní í ṣàgbà ẹni. Ẹ̀yin tẹ́ ẹ tó wá jẹ́ òbí, ẹ kọ́ àwọn ọmọ yín ní ohun tí a sọ yìí wípé tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ níbi tó bá wà, bó ṣẹlẹ̀ sí èmi ìyá rẹ̀ àbí bàbá rẹ̀ nílé o, ṣe nǹkan báyìí. Tó bá jẹ́ pé nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ mo sì ń mí, ṣùgbọ́n mímí yẹn ò já gerege, ṣe léyìí. Ìyẹn ni èyí tó jẹ́ pé wọ́n máa ní kẹ́ ẹ mí sínú dáadáa, tẹ́ máa wá oof, ìyẹn ni pé ẹ máa wúkọ́ láti inú tán, ẹ máa fi gbogbo agbára wúkọ́ jáde. Bẹ́ẹ̀ bá ṣe ń wúkọ́ yìí jáde, ó máa jẹ́ kí ọkàn yín, ìyẹn heart yín, á jẹ́ kó máa pump ẹ̀jẹ̀, á máa gbé ẹ̀jẹ̀ wá, á máa fi agbára tẹ́ fi wúkọ́ yẹn máa gbé ẹ̀jẹ̀ wá sí heart yín fúnra rẹ̀. Tẹ́jẹ̀ bá dẹ̀ ti ń flow wá sí heart fúnra rẹ̀, ó máa fún ẹni láǹfààní láti lè máa ní ìkápá àti lè fúnra rẹ̀ tún mí títí tí wọ́n máa fi gbé délé ìwòsàn. Abala kejì ni ẹni tó jẹ́ pé ńgbà tí heart attack yẹn ṣe é tí kò lajú, tó ṣe bí ẹni tó ti dákú. Ẹ tẹ́ síbi tó rí pẹrẹsẹ, ẹ fi ọwọ́ gbé àdìgbọn rẹ̀ sókè, Kẹ́ tilt orí ẹsẹ̀ yìí báyìí, kẹ́ jẹ́ kórí ẹ̀ wá sókè báyìí, kí ọ̀nà òfun ẹ̀ là gàràgà láti pé atẹ́gùn á lè wọlé, á lè jáde. Ẹ fi ọwọ́ méjì sí àárín méjì àyà, níbi àyà gangan tó máa ń mí kílokílo yẹn. Ẹ tẹ̀ sínú, ẹ tẹ̀ síta, ẹ tẹ̀ sínú, ẹ tẹ̀ sínú, ẹ tẹ̀ sínú bí ìgbà 20. Lẹ́yìn náà, ẹ gbé ẹnu sẹ́ni náà lẹ́nu, kẹ́ mí wúwà wúwà, kẹ́ tún tẹ ọkàn yẹn náà, kẹ́ tún máa tẹ àyà yẹn, kẹ́ máa tàtí tẹ títí tí àwọn tí yóò ṣèrànlọ́wọ́ fún tí wọ́n máa fi dé. Àní kókó òjijì o, ẹlẹ́lẹ́ni nígbà ṣe wá ṣe o, àwa tá a jìyà lórí àwọn ọmọ wa náà láàjọrọ̀ o. Àátúpàdé o, ire o. Ẹ love, kẹ́ like, kẹ́ share.